Ìyàlẹ́nu ńlá mà ni ó jẹ́ fún ìyá ẹ̀ta bí ó ṣe rí ìràwọ̀ òṣèré wa Jide Awobona tí ó gbé abiyamọ ró tó pọ́n ìkan lára àwọn ẹ̀ta Adédìméjì tí ó ń pàṣẹ fún. Níbí báyìí ni a ti rí Jide Awobona tí ó ti lọ ṣe àbẹ̀wò sí àwọn ìbẹ́ta Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ Adébímpé Adédìméjì, tí ó sì ń ṣàlàyé fún Adébímpé Adédìméjì bí òun ṣe dá àwọn ẹ̀ta rẹ̀ mọ̀ yàtọ̀ síra wọn.
Kí ló ṣẹlẹ̀? Ta ló ní kó wá record mi? Bàbá Jídé àná. Ibo ló wà?
I've sent you the video, you not see me.
Network ò mà dá mi mọ́ ọrùn ibi tán tí. Ẹ wo bó ṣe dúró sẹ́yìn ẹ̀ tó dẹ̀ calm.
You want to, ṣé mo dá ọmọ or not?
Rahman lélẹ̀. Ah.
It was like a straight take.
Ask them.
Action.
Them. Mo mọ̀ pọ́n ti change.
Ẹ ṣọ́.
Ah, it was a straight take recognition.
Oh, it's painful. Should have recorded me.
Oh.
Ah, wọ́n record ẹ̀.
Ask them. No, ask those people upstairs then.
Èèyàn tí mo fi pé á jẹ́ èèyàn tí mo fi pé wọ́n ní dámọ̀ ní Rakib and Rahim.
Mo ṣe ní dáhùn.
It was straight. It was straight.
Wọ́n jọra bọ̀ mo farabalẹ̀ mo ní ah ó ti chop up but Rakib lélẹ̀.
Yeah, really.
Rahim is now bigger.
Ó ti tóbi gan.
Mo ní mo tá ń bẹ́. But I still could recognize them.
Ó ti tóbi gan.
Then Rahman is now lighter, he's fresher, but his face is still there.
Yes.
Òun lélẹ̀. Èmi ò ní mọ̀ wọ́n kẹ̀. My baby. How are you?
Àti kinní náà máa ti pọ̀, ó ti pẹ́ lẹ́sọ̀ ti pọ̀.
Bó ṣe dé ló ti pọ̀.
You went to shoot. You left the boys.
Like this is better.
Uh-huh.
Yes.
Yes.
We got it. Uncle Epitis.
Right.
I think we should stop from.
My baby.